Mẹ́wàá ń ṣẹlẹ̀ kékeré kọ́. Arákùnrin tí ẹ̀ ń wò yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gá Ambrose. UK ni arákùnrin yìí ń gbé. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn àgbàlagbà, àwọn arúgbó 20 tọ̀ntọ̀n ni arákùnrin Ọ̀gá Ambrose yìí ti pa, tó dẹ̀ jẹ́ pé UK government ò tiẹ̀ rí traces ẹ̀ rárá rárá? Ṣùgbọ́n ìyá 82 years tó gbìyànjú àti pa gbẹ̀yìn lọ́lọ́run fi tú àṣírí rẹ̀ o. Arákùnrin tí ń ṣe Ọ̀gá Ambrose yìí, ó order fún ọwọ́ artificial, ẹsẹ̀ artificial, kódà èyí tó máa ń wọ̀ sórí pàápàá artificial. Tó bá ti wá wọ̀ ọ́, á wá lọ online. Kó tó di pé tẹ̀ ọkọ̀ wọ̀, á lọ online, á lọ Google àwọn ìyá àgbàlagbà tó lówó, kí ni asset wọn, níbo ni wọ́n ń gbé. Á lọ máa fojú fílẹ̀ movement wọn, àsìkò tó máa ń wà nílé, àsìkò tẹ́ni tó máa ń tọ́jú wọn máa ń wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó target àwọn tó lówó gidi gan lọ́wọ́. Nígbà tó wá di àsìkò tó wá di pé wá lọ sọ́dọ̀ ìyá tí ń ṣe ìyá 82 years yìí, ó débẹ̀ gẹ́gẹ́ bí ohun tó fi ẹnu ara ẹ̀ sọ. Ó nígbà míì òun á ṣe bí Deeper Life tó wá preach fún wọn, ìgbà míì òun á ṣe bí ajẹ́rìí Jehovah, ìgbà míì òun á ṣe bí ẹni tó fẹ́ wá tún roof ṣe. Tó ń bá rí i pé ẹni yẹn ó máa mọ̀ bóyá òun pé èèyàn kan wá bá òun tún roof ṣe, tó bá pé ilé ara ẹ̀ ló ń gbé sísẹ́ pé àwọn tó lówó ló máa ń target, òun máa ń sábà lo àwọn pé Jehovah Witness. Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀rẹ́ mọ̀ pọ́n wà lonely, wọ́n á fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn láti lè fi keep company wọn. Ọ̀gá Ambrose á wá wọ ọwọ́ àti ẹsẹ̀ àti ojú tó rà ní orí, tó rà ní online, á múra dáadáa, á dẹ̀ lọ. Nígbà tó dọ́dọ̀ ìyá 82 years yìí, màmá ń sọ lédè Gẹ̀ẹ́sì ni o, òun ti ń wá síbí tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ ráyè attend sóhun, òun wá báyìí sọ̀rọ̀ Ọlọ́run ní kẹ́ obi táwọn èèyàn burú dé. Ẹ̀rù Ọlọ́run ò tiẹ̀ bà wọ́n bí wọ́n ṣe ń fi orúkọ Ọlọ́run parọ́. Àwọn tí ẹ̀ ń wò yìí ni àwọn 20 tí Ọ̀gá Ambrose ti pa gẹ́gẹ́ bí ìròyìn àti ìtàn náà ṣe sọ. Ó ní ẹ̀wọ̀n wá báyìí sọ̀rọ̀ Ọlọ́run ní kíní kan kíní kan. Màmá ẹ̀ wá ní à kó wọlé. Ó wá lóun nígbà wọn lákòókò. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bá àmà sọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Nínú ọ̀rọ̀ màmá yẹn, ó ní everything was going right, gbogbo nǹkan ń lọ dáadáa, ó tó di pé láàrin kan ó kàn mú ọ̀bẹ síta ni. Bó ṣe wá mú ọ̀bẹ yẹn jáde, ó wá sọ fún òun pé yá, níbo lòun kíní gold òun dà, àwọn kíní gold dà, àwọn nǹkan ìṣọ́ olówó iyebíye tó wà nílé dà? Ó ní bí ìyá ṣe rọra dìde, màmá ní bóun ṣe sáré dìde pẹ̀lú pàyà, gbogbo nǹkan tó jẹ́ nǹkan tó ń dowó, nǹkan olówó, òun gbé. Bóun ṣe wá gbé fún tán, bó ṣe wá mú pillow, bó ṣe wá mú pillow báyìí, ẹ̀rù bá òun pé ha, ó mú pillow, ó dẹ̀ mú pillow yẹn, ó fi ń fún òun. Ìyá yẹn nínú ọkàn òun wòye pé ikú dé o. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ́ pé ikú ti dé lóòótọ́, ló ń bá ń ta girigiri, ẹ mọ̀ kí ẹ máa ta girigiri girigiri, àtẹ̀sẹ̀ àtọwọ́ ń ta girigiri girigiri bẹ́ẹ̀, òun wá jọrùn sílẹ̀. Bóun náà ṣe rí pé ìyá yẹn ta girigiri girigiri bẹ́ẹ̀ tó jọrùn sílẹ̀, bó ṣe kó gbogbo nǹkan tí ìyá kó fún un, bó ṣe lọ rèé. Ìyá yẹn nígbà tó lọ, tóun rí pé ó pé 5 minutes torí kó má pé ó ṣì wà lára, òun wá dìde, òun rí pé ó tẹ̀lé jìnnà, òun sáré tilẹ̀kùn lẹ́yìn, òun pe àwọn ọlọ́pàá àti ambulance. Ìgbà táwọn ọlọ́pàá àti ambulance dé, wọ́n ṣàgbéyà lọ sí ilé ìwòsàn. Báyìí ni àwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ ìjìnlẹ̀ gidi. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, wọ́n ní ìwádìí yìí ó fún àwọn ọlọ́pàá ní iṣẹ́ gidi gan ṣe yàtọ̀ sí bí wọ́n ṣe ti máa ń ṣe sẹ́lẹ̀. Ìdí ni wípé ọkùnrin tí à ń sọ yìí, ọwọ́ tó wọ̀ tó fi wá fún ìyá lọ́rùn, ó ti wọ ọwọ́ tó order online ni. Ìfẹ́ dárúkọ ọbí tó ti order ni ẹ̀hẹ́. Ẹsẹ̀ tó wọ̀ náà bíi socks bàtí dàbẹ̀ ẹsẹ̀ èèyàn náà tó níka, ẹsẹ̀ ẹburige ni, artificial. Ojúgó tó tún wọ̀ pàápàá, tó wọ̀ sórí tó dàbí orí èèyàn gangan, ẹburige nìyẹn náà, artificial. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ gidi gan. Kódà wọ́n on gbogbo àwọn kámẹ́rà tó wà ní street, wọ́n on ẹ̀ lọ, wọ́n rí bó ṣe ń lọ, wọ́n track ẹ̀, wọ́n ṣáà ṣe iṣẹ́ yẹn títí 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 tó jẹ́ pé bí ìròyìn ṣe sọ ni pé ó gbà wọ́n ní àkókò ju normal investigation tí wọ́n máa ṣe. Bí wọ́n ṣe lọ mú Ọ̀gá Ambrose rèé. Nígbà tí wọ́n mú Ọ̀gá Ambrose, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kàrí ní àwọn tóun ti pa wọ́n tó 20. Mo dẹ̀ mọ̀ pé 20 tó fẹ́ nára ẹ̀ sọ yẹn, ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣe bẹ̀rẹ̀ sí ní kà wọ́n kọ̀ọ̀kan nìyẹn. Nígbà tó wá ń ka àwọn tó ti pa ń kọ̀ọ̀kan, tí wọ́n wá ń pe àwọn family yẹn wípé nígbà tí ìyá wọn kú àbí nígbà tí bàbá wọn kú, kí ni nǹkan tí wọ́n observe? Wọ́n kọ́ observe pé àwọn kankan miss nílé bọ̀, kò yé wọn bí akíní yẹn ti ṣẹlẹ̀ kí ìyá tó kú, torí ikú tí ìyá kú, wọn kò sí mark lára màmá, bàbá tó kú náà kò sí mark lára wọn, pillow yẹn ló máa ń lò. So wọ́n kọ̀ rò bóyá ikú gangan gangan ló dé ni, bóyá ikú ọlọ́jọ́ ló dé. Gbogbo wọn ṣẹ̀ wá ní ha, gbogbo wọn ṣẹ̀ wá ń sọ nǹkan tí wọ́n jí, nǹkan tí wọ́n jí. Pọ̀pọ̀lọpọ̀ wọn kọ̀ wò pé kò ń ṣe police matter, Ọlọ́run ló mọ bó ṣe jẹ́. Then a few of them náà wọ́n report, àwọn yẹn report pé nígbà tí àwọn dé ibi tí màmá ti kú pé ilẹ̀kùn ò sí títì ìyẹn, just a few of them ṣá. Lọ́rọ̀ kan, bí wọ́n ṣe dá ẹjọ́ ẹ̀wọ̀n gbére fún. Èmi tẹ̀ wò pé ṣe nígbà míì ìdájọ́ tó máa ń dá ní UK gan-an, ó máa ń yà mí lẹ́nu. Ìdí tí mo fi ní ó máa ń yà mí lẹ́nu ni pé ṣe ráwọn cases báyìí, ó yẹ kí wọ́n ní kó jókòó sórí iṣẹ́ àwọn iṣẹ́ oníná yẹn, kó fún ní last meal, kó wá tanná fún, kó gan pa, kó gan kọ́kọ́, tàbí kí wọ́n pa. Èmi ò lérò pé irú èèyàn báyìí yẹ kó fún ní àǹfààní àti tún rí ilẹ̀ ọjọ́ kejì kó mọ́ bá a láyé ládùúrà àwọn tó ti rán wọn lọ sọ́run òjijì ní kíákíá yẹn. Mi ò lérò pé yẹ kó tún fún láǹfààní pé wọ́n tó fi sí ẹ̀wọ̀n gbére, wọ́n á ṣẹ̀ tó máa fún lóúnjẹ.
Tẹ bá rí mi lẹ́wọ̀n gbére gan, ó fresh jẹ́ ẹlòmíì gan tó wà ní gbòòrò lọ. Ó yẹ èmi ò mọ̀. Ah, ẹ wo, Ọlọ́run ṣáà má jẹ́ kí a kọ àgbákò rọ àwọn èèyàn báyìí o. Kọ́lọ́run kó jọ kó má jẹ́ àgbákò rọ àwọn èèyàn báyìí, torí àwọn ìdájọ́ wọn gbà mí gan, wọ́n máa ń káyàn lára pé ṣé irú ìjàgbọ́n gbọ́dọ̀ kọ́ fúré lélẹ̀. Ó yẹ kó gbé kúrò nínú ẹ̀wọ̀n UK yìí, kó gbé wá sẹ́wọ̀n kirikiri Nàìjíríà àbí àwọn ẹ̀wọ̀n country mi tó jẹ́ pé original ẹ̀wọ̀n àti iṣẹ́ àṣekára. Ẹ imagine, ẹ imagine, nítorí kí ni ó dẹ̀ tí wàá ń dùn mọ́? Ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ń dùn mọ́. Rú yẹn ń sẹ́, máa fowó ránṣẹ́ sílé, á máa live large. Àwọn èèyàn rò pé iṣẹ́ kan ló ń ṣe. Ìwọ tó lápá tó lẹ́sẹ̀, àwọn èèyàn ló ń ṣe shift back to back nílùú yìí, back to back. Ìwọ ò rí yẹn ṣe, apá ògé. Àwọn ìyá tó ti ṣiṣẹ́ láàárọ̀ ayé wọn, tó yẹ pàṣípò tó wá ń sinmi, tó ń jẹun ọmọ àbí tó dẹ̀ ń jẹun jẹun, tó lọ́pọ̀lọpọ̀ àwọn òyìnbó nílùú yìí ṣàpàtàn pọ̀ ń jẹun ọmọ ṣá, torí ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ gọ́ọ̀mẹ̀ntì ló ń jẹ lọ́jọ́ alẹ́ tàbí iṣẹ́ ara wọn, investment ara wọn tó wọ́n ti ṣe. Of course, few people náà máa ń jẹ oúnjẹ ọmọ, but ọ̀dọ̀ wa ní Nàìjíríà sọ pé èèyàn ń jẹ oúnjẹ ọmọ, ọ̀pọ̀lọpọ̀ wọn bí nǹkan tó bá ṣe sílẹ̀ ni, bó tẹ̀ pé ìmí yẹn mọ́ máa ń sọjọ́ fún ṣá. Lọ́rọ̀ kan, ṣé ó yẹ kí ròyìn báyìí? Ẹ máa imagine pé a kò jókòó náà ni o, a dẹ̀ conceive idea yẹn pé eléyìí máa ó dẹ̀ ṣe kínní, ó lọ, ó rówó ń bẹ̀, ó ṣe kejì, èèyàn 20 tọ̀ntọ̀n. Ọ̀gá Ambrose, bíbí ọ̀gá àgbákò, ọ̀gá àgbákò ni ẹ́. Orúkọ ẹ̀yàn ò ń ṣe ọ̀gá Ambrose, ọ̀gá àgbákò ni ẹ́, ìwọ gọ́gọ́gọ́ làgbákò. Kọ́lọ́hún kó bá wa dúró ti gbogbo àwọn tí wọ́n ti pàdánù látara ikú àti àlùmọ̀kọ́rọ́ yìí ọ̀gá Ambrose yìí. Kọ́lọ́hún dẹ̀jọ́ kó bá wa dúró ti ìyá. Ọlọ́run sọ pé ọjọ́ ikú ò ti tó nísìnyí. Mọ̀ pé àwọn ọmọ ẹ̀gan wọ́n máa gbé kúrò nínú ilé yẹn, number one. Ẹlẹ́ẹ̀kejì, caregiver tó máa wà lọ́dọ̀ ẹ̀ sìn, 24 hours caregiver lọ́ máa fi sọ́dọ̀ màmá ń sìn. Kò sí pé bí yá máa lọ kó máa dé mọ́. Ẹni tó máa wà pẹ̀lú ẹ̀ 24 hours. Kọ́ lọ́ má jẹ́ kí yẹn náà gbé bọ̀dé tó láwọn caregiver míì, ìlérí ibú ni wọ́n. Àwọn náà gọgọgọgọ lọ́ máa tó pa ẹni tí wọ́n ń tọ́jú ẹ̀, tó máa announce pé ó ti kú, tó máa jípò kìíní ẹ̀ lọ́nà. Má jẹ́ àdánù bẹ́ẹ̀ ń lọ nílùú yìí. Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ amórídélé. Ọlọ́run jọ̀ọ́ o, jẹ́ akó gbogbo àwa táwa lọ́hùn àtàwa táwa Nàìjíríà. Ọlọ́run bá má jẹ́ àṣàṣe dànù lọ́jọ́ alẹ́ wa, má jẹ́ ara rè, má jẹ́ akúkú òjijì. Ẹ dákun, tí ẹ bá ń rí àǹfààní kan tàbí mi ní abala wa, ẹ dákun, bá máa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share.